Are you guys set?
Yes, sir.
Oh yeah, mo ti pẹ́, mo ti pẹ́.
Sorry, sorry.
Oh, let me just okay with this.
Yeah. Ṣó ti rí nǹkan tí mo bẹ̀ tọ́jú sápò aṣọ ẹ̀?
Àpò aṣọ wo?
Eh, okay. No. Yeah, my baby. All right. Hug mommy now. I love you.
Love it.
All right. Careful, ṣùgbọ́n. Wá pẹ́ now.
Sí nǹkan.
Wá pò yìí now.
Oh.
Yeah.
Babe, condom.
Eh, ó ṣì kù. Kò lápò aṣọ ìkejì wú.
Ah.
Ó wà ń bẹ̀. Exactly. Pẹ̀lú ọkọ mi.
Babe.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ bó ṣe wà, ìwọ ló ní. Mo rà á lójú páálí ni o, ó ṣe pọ̀, mi ò máa ń kó lo gbogbo ẹ̀ tán lénìí. Tó bá dé lọ́la kó tún wá gbà mí. Tèmi ṣáà ní pé jọ́ torí Ọlọ́run máa lò ó. Mi ì fi ridicule ẹ o. Fún àǹfààní mi àti àtọmọ́tàbí ni. Kó má lọ ní kí ló ń wò. Ẹ́ tó wá kókó akọ Adam, Adam, you allow Adam to kpai you. Wọ́n máa bú mi. Ẹ wọ́n máa dàbí ẹni pé mo wà carefree ni. Jọ́ torí Ọlọ́run, I care about you and you know I love you. So please, satisfy ara ẹ, but jọ́ torí Ọlọ́run, protect us. Protect you and I and our daughter, please, I beg you. Ṣó ti yẹn pẹ̀lú ọkọ mi? Ẹ wá wá wá, ibi tí wàhálà máa ti ṣẹlẹ̀ ni. Mu. Ìyẹn ṣó rí pé mi ò bínú?
Babe, kí ni gbogbo eléyìí?
Ma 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 don't. Pẹ̀lú ọkọ mi, I love you.
Ẹni tá.